Ọ̀gá káì, ọ̀gá káì, káì, káì. Ẹ wò ó.
Glasses jẹ́.
Ẹ wò, ẹ má bínú, gbá èmi náà lójú. Ẹ ọ̀gá, ẹ wò ẹ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o.
Kí ló ṣẹlẹ̀? Ó yẹ kí jẹ́ kára mi kọ́kọ́ balẹ̀ náà kó tó lè fẹ́ máa jẹ́ ṣe.
Ẹ dúró, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ serious. Mo ti lóyún.
Mi gbọ́.
Mo ti lóyún.
Oyún?
Ẹ.
Báwo ló ṣe mọ̀ pé ó lóyún?
Ah ah. Mo feel somehow láti bóyá bí some days ago ṣá, mo ṣáà ní láti lọ sọ́dọ̀ chemist kan tó wà níta bẹ́ẹ̀ yẹn, mo lọ get PT. Ìgbà tí mo máa ṣe test, èmi gan ò believe nǹkan tí mo rí. Not until ìgbà tí mo lọ sọ́dọ̀ aunty nurse tó wà níbi complex yẹn. Àwọn náà tún sọ fún mi pé positive ni.
So, ìwọ mọ̀ ìbá ẹlòmíì ṣe irú nǹkan bá yàtọ̀ sí èmi nìkan?
Ah ah, kí lẹ mean?
Then, táwa ló fún ẹ lóyún?
You, of course. Ẹ̀yin ni now.
Dẹ̀ ṣọ́ pé mi ni.
Ẹ má dáyà já mi o. Ẹ̀yin lẹ fún mi lóyún o. Mi dẹ̀ lè ṣẹ́ oyún yìí o. Torí ẹ ti ń béèrè, ẹ ti ń béèrè ǹsìn, mi lè ṣẹ́ o, mi lè ṣẹ́ o. Mi lè ṣẹ́ o. Ọmọ kékeré ara mi ni mí o.
Showing now on Premium TV.
Adekaz